Hello everyone, welcome to Toyeen Talks. Hello everyone, welcome back to Toyeen Talks. To all our beautiful subscribers, we say thank you so much for staying with us. And if you're new here, we are so happy you find us. Please don't forget to like, subscribe, and hit on that notification button so you will be notified for more upcoming video. And in the comment sections, please no derogative comments, please. No derogative comments. Thanks you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Had come. We want to look for a way for peace. We want to look for a way for peace. Please. That's why I'm talking like this. Inú ò bí mi, kí ni inú fẹ́ bí mi fún? Jésù ò lè jìyà kí n máa sá náà. Rárá. Rárá. Why would Christ be persecuted and me I'll be running? That's part of the Christian race. Yeah, that's part of the Christian race. So we are going to bear it. The chaos are past. It was Toyin that sold the narrative of the passport. The passport that Mommy Archdot invited me for her 60th birthday. So that is that. Yeah? Now, kí wá ní ti relationship torí ẹ gbọ́. Ìgbà tí Ìṣí pè mí, ó ní mọ́mì, nǹkan ti ṣẹlẹ̀. Nǹkan báyìí, báyìí, báyìí ló ṣẹlẹ̀ láàrin ẹni tó ń jẹ́ Grace Tóyìn àtòun. Mo ní, ah! N tó sọ yìí ò dáa. Mo wá pèdè kan, mo ní kí ló ń ṣẹ̀yìn èèyàn tẹ́ ẹ̀yin tẹ́ ẹ̀ kí ń lẹ́nu. Mo ní ṣé tó ṣẹlẹ̀ sí Mohbad, ó yẹ kí ọkùnrin kankan ní justice for Mohbad kó gbóhùn obìnrin kankan ní justice for Mohbad ni. Mo ní ẹṣin kì í jẹ kókó abẹ́ àti Tóyìn o àti Grace o, kò yẹ kó gbóhùn obìnrin kankan ní justice for Mohbad. Lọ mú tiẹ̀ lókèrè. Ní tí mo sọ nìyẹn. Mo ní bọ̀ tígbà tó ti wá dé bó ṣe dé yìí, màá ṣe tó ní í ṣe o. Ó lóun gbọ́, lóun ti jẹ̀bi. Ó nítorí òun ti sọ fún ẹni tó ń jẹ́ Mọ́mí Làfúnkì. Ó ní Tóyìn ṣáà ń insist. Ó ní sọ kí n jọ kí n lọ dá sí i. Mo ní mo gbọ́. Mo ní ta ló ń jẹ́ Grace náà gan? Ó ló mọ̀ mí. Ó lé mi ò mọ̀. Mi ò dẹ̀ mọ̀ lóòótọ́. I don't know her at all. Mi mọ̀. But n tí Ìṣí ní kí n ṣe, mo ṣe. Kálàáfíà ó ba lè wà. Now, there was a three-way call. York called me, added me and Yeye. Ó dẹ̀ pèdè kan. Ọmọ yín ti ṣe báyìí báyìí báyìí. Mo ní ẹ fi ilẹ̀. Òun ló nira ẹ̀. Àwọn tó dẹ̀ wá ń ba náà, àwọn ló mọ̀. I think that language annoyed York. Ọmọ tẹ́ ń pè lọ́mọ mi, is he not mature? Do I know him? I've not met him one on one, and I cannot dictate the relationship that he can be in. I can't. I cannot. But I told him that you have done wrong by taking it this way, by taking it that way. Ẹ jọ̀ọ́, am I supposed to now call him to come and meet me? Kí n dá dọ̀bálẹ̀ kí n máa bó ń dì ní, ṣé mi mo bí ni? Huh? Now, it now came to the crux of the matter. You know how many people came from the diaspora and came to my house? Counting it, there are four. Bosunbola, Mommy Divine Touch, Auntie Detola Aduke, and Yeye. Yeye Bobagunwa. So when Yeye came to Nigeria, York said, Grace should come and meet us and explain her side of the matter. Wherever you may be, mi ò bínú o. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀, no. When you introduce yourself, in tí mo fi dá ẹ lóhùn ni pé, ah, ọmọ ní voice note. I'm a daughter of God. I don't lie. Rárá. And I carry oil on my head. In tí mo fi sọ fún, tí mo sọ nìyẹn. Ah, onímọ̀mì kì í má sọ bẹ́ẹ̀ pé o fẹ́ wá explain side ẹ̀. Okay. And you began to explain. And like a mother, I told you the truth that I should tell you. Torí ìyá ni mí. Mo fi gbogbo ọ̀run àti gbogbo ayé sọ pé gbogbo ohun tí mo ṣe ní justice for Mohbad, kí Ọlọ́run kó san fún mi lórúkọ Jésù. Gbogbo ohun tí mo ṣe pátá, kí Ọlọ́run kó san fún mi. Mi ní mo pé o, but I tried my best. Mo wá sọ statement kan fún Yèyé. Yèyé náà lè máa gbọ́n bí tán wà. Mo ní Yèyé, mo ní ọmọ tó wá bá wa yìí, mo ní tiwa ti bá wa lórí social media náà. Nǹkan tí mo sọ fún wọn nìyẹn. Mo ní ẹ máa prepare fún dragging. Torí wípé kò sí bí Tóyìn ṣe fẹ́ understand wípé kì í ṣe wípé wíwá tọmọ yẹn wá wá àwa support ẹ̀ against òun ni. Ṣé mo wá purọ́ báyìí? Gbogbo bàbá Mohbad ń ṣíṣọ rich Grace o. Torí wípé Bukky fẹ́ fìyẹn get at Shitu through Alọ́ba ni. Gbogbo ìyókù pátápátá, Tóyìn fẹ́ fìyà jẹ gbogbo àwọn tó wà láraùndí Yèyé torí nǹkan tán jọ ní àti wípé Grace wá bá wa. Mi ò gbèjà Grace because gbogbo nǹkan tí mo sọ fún Grace kò sí kankan tó múlò ń bẹ̀. Mo dẹ̀ rọra fi sílẹ̀ sáàyè ẹ̀. After all, kì í ṣọmọ mi. Torí mo ṣàkíyèsí so many many things. So many things. So ẹ̀yin tẹ́ ẹ̀ mọ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀, torí pé BJ has a larger platform that Toyin and York can use to serve their purpose. BJ ti sọ̀rọ̀ now. So you just dabbled into it. That is the Genesis of what had happened. Now, let me now go to the group tí York dálẹ̀. After tí toxicology, ẹ bá mi tàpò ti family tó tún dé pẹ̀lú report ẹ̀. And Pet Cage was no longer there now. York was the one leading his people. Wọ́n wá ní kí failure ó má bàa bá DNA, let some people come together to strategize. Wọ́n fi mí sí o. They called it then the spiritual angle, the spiritual pillar, àbí kí náà pè. Aloba now made a request. We were 9 altogether. Before Kaloba to make request, York said, in this place, because what we want to do there is strategic. In kí n tán bá ń ṣe, Kó wà pẹ̀lú wọn. Èèní yẹ́ẹ̀sì ni tèmi ń bẹ̀, kò sí wàhálà. Ah, that was the first meeting. They deliberated nǹkan báyìí náà máa ṣe. Now Aloba now said wípé okay, kó má dàbẹ́ ni pé òun lójú òun àti lòun máa máa lọ, kán yan èèyàn léun lẹ́yìn tó máa máa lọ pẹ̀lú òun lọ sọ́dọ̀ Ṣítù. Wọ́n ní ish ibi tí ìṣí wà jìnnà kò lè máa wá. Àbúrò Alọ́ba bá ní ẹ dákun, òun ti ń bẹ mọ́mí Rich Grace wípé kó máa bá àwọn lọ, because mo lọ corona, mo lọ gbá, so mo mọ information, mo dẹ̀ lè sọ̀rọ̀. When he called me, I told him I will give him feedback. I was not going to give him any feedback because I do not want to follow anybody. I don't want to talk. I don't want to do anything. My own is to pray. So I said, sir, màá fún yín feedback. No, I'm not going to give him feedback. Nígbà tó ń kọ́kọ́ pè mí, ó ti pè mí tẹ́lẹ̀tẹ́lẹ̀ before the formation of that group. So when ta wá pàdé ara wa nínú group, ó wá ní ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí mummy Rich Grace máa tẹ̀lé Daddy Mohbad. Ẹ bá rántí Bukky náà sọ náà. Bukky ní pé ńgbà tí kinní ti fail báyìí, kán jẹ́ kí Rich Grace kó máa ṣe power ṣáà tó ní general bí kí náà sọ mọ́ ní ẹni tẹ́ máa palẹ̀ ń wá. Ẹ rántí ńgbà tí mo sọ statement pé bàbá mi ṣẹ́kù ni, ẹ má jẹun kú, mi ò fẹ́. Ibi téèyàn bá gbé yín dé, ẹ kẹ́kọ̀ọ́ o, ẹ̀kọ́ pọ̀ nínú nǹkan ìmọ̀ ń sọ pé mo ní èmi ń sọ tèmi, ẹ̀yin náà ẹ má jẹ́ àjàfọ́jú tá a fi ní rí ẹ̀kọ́ kọ́ nínú nǹkan tá a wà nú ẹ̀ yìí. If you are too dependent on man, the day that person will disappoint you, you want to like commit suicide. Bíbélì náà ti sọ, ó ní ègbé ni fún ẹni tó fi ẹran ara ṣe ìgbẹ́kẹ̀lé ẹ̀, èémí imú ẹni tí ò ṣe é gbára lé. Mo rántí so many things, but èṣù ló dé. Ọlọ́run dẹ̀ ti bẹ́ṣù wí báyìí torí pé a máa parí ẹ̀, a máa tẹ̀síwájú. So nígbà tí Mr. Muyiwa wá ní ẹ jẹ́ kí ẹ bẹ ẹ jẹ́ kí mummy o, mo ti gbọ́ náà ni. Ṣé mọ̀ pé the next meeting tá a ṣe ni mo ti fẹ́ kúrò nínú group yẹn. Wọ́n náà fẹ́ lọ rí Sanshitu to go and talk about things and stuff. Ẹnìkan nínú wa ló bá ní èèyàn kan ń bọ̀ láti US, ó dẹ̀ fẹ́ bá wọn lọ sí ọ̀dọ̀ Shitu. Mo ní, what? Did the person that ṣáàdà mọ̀ pé, oh my God, oh my God, I've learnt. Yeah, mo ti kọ́ ẹ̀kọ́ púpọ̀. Ah, ṣé mo sọ pé mo ní pé I am not just saying this to you, I'm saying it to myself, and I am learning that if I find myself in a group, I can never, mi ò tiẹ̀ rò pé mo tún lè wọ ọbẹ̀ mọ́. A group, it's better you shut your mouth. Just don't talk if you do not want to die a sudden death. That's lesson for you. Because for you people that are in one group or the other, one group and talk, talk, I have learnt. Ṣé mo pé níjọ́ yẹn tó ẹni yẹn sọ bẹ́ẹ̀ wípé òun ti sọ fẹ́ẹ̀yàn kan tó fẹ́ dé láti US, èmi nìkan ni mo sọ̀rọ̀ o. Èmi ni mo sọ pé ah ah, ṣebí ẹni tó dẹ́gbẹ́ yìí lẹ̀, ṣèbó sọ wípé nǹkan ṣe ń bí wọn gbọ́dọ̀ sọ. How come you have gone to tell somebody about this place? Ìgbà yẹn bẹ̀ ni mo ti fẹ́ lọ o, kúrò ń bẹ̀. So ẹ̀kọ́ tí mo kọ́ leléyìí ẹ pé Jésù yè títí ayé. Ẹni tó dẹ́gbẹ́lẹ̀ gan sọ̀rọ̀ ńjọ́ náà. Nobody spoke, èmi ni mo sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, kàn mí dà lókù ìyá Àbẹ̀kẹ́.
Ìbéèrè ni ìjọ tó dọjọ́ tó jẹ́ wípé ọjọ́ ogun ẹni tó pè mí wọ group York ni kò sọ one word títí dàárọ̀ yìí wípé tó bá tiẹ̀ wá jẹ́ pé ẹ̀ ń sọ wípé Rich Grace kò sign fọ́ọ̀mù ẹ ṣe máa wá tó wá sọ wípé òun àti bàbá kò tiẹ̀ sọ nǹkan kan to defend me, kò sọ. So go and learn. Don't depend on people. Go and depend on God, please. I'm begging you. Nobody can fight your battle for you except God. My staying power today is because God had helped me. I can say that 100%. Otherwise, what happened in the last 2 months is enough to destroy a man's mental health. I won't lie to you. But on Christ the solid rock I stand. I'm saying it again. Mi ìbínú o. Let us move forward. Èmi náà kì í ṣe pé ẹ̀ ní rí nǹkan kà sí mi lẹ́sẹ̀. But you will show me where I have made anything destructive or public. You're accusing a woman, a married woman, of infidelity. You want to destroy the marriage of the person? Or what? Ah, kò bí mi nínú Ọlọ́run. Let's just reconsider our ways. Huh? Tá bá ń bínú, let us control our emotions. Tẹ̀yin bá ẹ̀yin lóhùn, especially on internet. And that even brings me to insider. Mo ti rí insider because a member showed me and said, "Mommy, who is this insider?" Mo rí beautiful picture mi tó lò tó kówó sọ́wọ́ Alọ́ba, because èmi ti block ẹ̀ níjọ́ tó ti bú Alọ́ba, tó ní pé Alọ́ba wà ń bẹ̀, ó mọ nǹkan tó pa ọmọ ẹ̀. Mo ti block ẹ̀. So it was a member that showed me. Ó tiẹ̀ rẹ́rìn rẹ́rìn, ó ní, "Mummy, à ó láṣọ yìí máa fine gan." Mo ló fine, ọkọ mi. Ó ní ta ní insider yìí tí wọ́n sọ wípé every Sunday Sunday lẹ́ ń lọlé Alọ́ba? Mo ní tó Jésù ń balógun ọkọ̀. And it is because somebody chose to want to destroy another because his desire was not satisfied. Bukky said, York ló wá sọ fún mi wípé Rich Grace sọ pé wípé ó incite public against the critical thinkers. You heard it, I'm not exaggerating. Ó wà lórí Facebook, ẹ lọ wò ó. Ó lóun ò dẹ̀ béèrè evidence. Ó ní, so why you asking for evidence for Ayékòótọ́? We are moving on. Till you get. So that about now, it now comes to, I told you I'm just picking it. It came to the form in that group. No, the group of 9 became the group, it became a group of 19. The group of 9 became the group of 19 people. I'm talking about the event of 2 months ago. And when that petition emanated, for all of you, ask for forgiveness, oh, please. Don't say that I will fast for 21 days, I won't see sun, I won't see rain. Ecclesiastes chapter 8 verse 13. Ìwé Oníwàásù ní orí kẹjọ. Mo ti ní mo máa kà á, máa ṣí. Mi ní nǹkan míì tí mo fi lè sọ̀rọ̀, Bíbélì ni. Ẹ máa bá mi tap. Ìwé Oníwàásù. Ẹ gbọ́ nǹkan tó sọ. So ẹ̀yin tẹ́ ẹ rò wípé lẹ́yìn tẹ́ ẹ ti ṣe nǹkan tẹ́ ẹ ṣe, ẹ kàn máa lọ sọ pé God forgive me, ẹ ó múnú bí mi ni, ẹ rí pé ó fẹ́ da justice rú ni. It doesn't work that way. Let me laugh.
It doesn't work that way. I want to go to Proverbs. I mean to, yes, Ecclesiastes jọ. Ìwé oníwàásù ni mo ti ní mo máa ṣí Bíbélì ni mo mọ̀. Ẹ dákun, ẹ farabalẹ̀. Oníwàásù orí kẹjọ, Ecclesiastes chapter 8. Yorùbá ni màá fi kà á o. Ẹsẹ̀ 13 ń bẹ̀. If you think that you are going to fast, you know some people know how to fast. Ẹsẹ̀ 13. Ó ní wípé ṣùgbọ́n kì yóò dára fún ènìyàn burúkú, bẹ́ẹ̀ ni kì yóò fa ọjọ́ rẹ̀ gùn tí ó dàbí òjìji, nítorí kò bẹ̀rù níwájú Ọlọ́run. Let us all go and make amends. Ẹ jẹ́ á bẹ̀ra wa kó dẹ̀ jẹ́ òtítọ́. God cannot use you or anybody at that whose heart is evil against his fellow to achieve a justice cause. The Bible says, who shall ascend unto the holy hills of the Almighty? He that hath a clean hand, he that hath not sworn deceitfully. Only him shall receive blessing of the Lord and righteousness from the God of his salvation. I know you know there is God. So please, let's go. Let's all go and make amends. Every one of us. So that form, that's your petition that became a celebrated case that York presented to you. You had when Comfy said wípé wọ́n sọ wípé Mommy Rich Grace ni ò jẹ́ kí bàbá sign. Was it me? It was in that group of 19 that a man said, this petition that you are saying that they should sign, have you looked at it thoroughly? He said, I'm quoting him now, how can a tenant sue a landlord? Why don't you remove some names and limit it to 15 people that are in the house? Was that me? It was that day I left the group. I left in exceeding sorrow. I left in pains. I left in tears. The tears that is still on my eyes till now, whenever I remember. It was that day. The man said, look at this form thoroughly. How can you put the name of the president, the governor? All of these people have immunity. Thank you. I don't want to cry because it gives the remembrance of what Rich Grace ní ò jẹ́ kó sign form. If not, if it had not been God on my side, so may my Israel say. That man said, reconsider that. Let the names be looked into. Then we can now consider him signing. He must have been the one that advised Aloba, don't sign until your lawyer sees. So when he mentioned it, that it was not, yes sir, I won't say more than that. It's not my child that died. Go and look at all the narratives against my person, and against wonderful people. Because you are angry, your spirit is hurt. Every good that had been done was rubbished in a second. Dragged me, dragged Yeye Bobagunwa, because and began to say every evil thing. Let us go restitute. Whatever thing That anybody does to us that we cannot call and say, can we look into this? The moment you allow the deep of crisis, I mean the gully, let me put it that way. Tẹ́ bá ti ń gbà kí kòtò ìkùnsínú kó fẹ̀ sí, ó máa máa jìn ní. I don't know, even if Grace is York's immediate sister, it shouldn't lead to all this. And Toyin, everything that has been said in the voice note, has it come to pass? God forbid it will not. Nothing will happen to your daughter. But somebody, the moment your anger does not consider anything, tó jẹ́ pé tó bá ti bínú báyìí, àfi kí gbogbo ayé ó parẹ́, ó máa máa bà nǹkan jẹ́, ó máa bà so many things jẹ́, so many things. The one that cannot control his spirit, what did the Bible say about them? Everything was fabricated and just so to hit at what you felt, what you are aimed to achieve. And tomorrow, mo gbàwẹ̀ 21 days, mi ò rórun. See, every action that you cannot categorically say, God, in every area that I have done evil, draw your sword on me, then you are not a child of God. I can say it before my God. Let me tell you the story of David. When he had murdered Uriah, Nathan came to him and said, I've got a story to tell you, sir. King, live long. And David said, go on. So Nathan said, in this nation, in this province where you are the king, there was a certain rich man who had flocks of cattle, cows, herds of beasts. And in this same place also was a poor man who had just one lamb for himself, one goat for him, just one. And now the rich man received guests and he needed to entertain them. He could not go to his herd to go and pick whatever thing he wants to use to entertain. He went to the poor man and took that only lamb and slaughtered it. Yea, come and see hell and fury. David was like, eh? In this place that I am king? He pronounced the judgment immediately.